Adé bí àti ń dé, Duchess of Paris, ìṣẹ̀ṣe làgbà, Adé.
Eriwo yà, eriwo yà, eriwo yà. Àyàgbó àyàtọ̀ ọmọ eriwo sì pé akọ́sẹ̀ fálẹ̀ ní kí ọ̀sẹ̀ yìí kó jẹ́ ọ̀sẹ̀ rere gbogbo fún gbogbo wa o. Kí Ifá ó bá ní ṣe o, kí Olódùmarè kí ó bá ní ṣe, kí àwọn tí wọ́n ń ṣe ilé ayé kù kí wọ́n wá bá ní ṣe. Ẹ jẹ́ kí búnibúni, ẹ jẹ́ kí wọ́n máa búni. Ẹ jẹ́ kí pẹ̀gànpẹ̀gàn, ẹ jẹ́ kí wọ́n máa pẹ̀gàn. Yóò bá ìyá ẹlẹ́gàn, yóò bá ìyá ẹni tí ń búni. Ajá ilé wọn abẹnu gbóngbó, àgùntàn ilé wọn abẹnu bọ̀lọ̀bọ̀lọ̀, àwọn gangan abẹnu bọ̀rúkú bọ̀kẹ́. Adífá fún ojúmọ́, eléyìí tọ́mọ aráyé kọ̀ sílẹ̀ tó láwọn ò ní kí mọ́. Ẹbọ làwo ní kó rú, ẹbọ làwo ní ó ṣe. Ó sì gbẹ́bọ ń bẹ, ó rúbọ, ó gbérù, ó tẹ̀rù, ó ya wa wó Ifá. Ifá Elédùmarè ọba lọ́run. Ǹjẹ́ ojúmọ́ ti mọ́ o? Ẹ jẹ́ ká lọ rèé kí ojúmọ́. Lágbára lọ́wọ́ Ifá, lágbára lọ́wọ́ Olódùmarè. Ààrẹ yín ò ta o, Olódùmarè yóò bá a pa ẹnu àwọn ẹlẹ́gàn mọ́. By the empowerment of Olódùmarè and the support of Ifa and all the Orishas, Ifa would ensure that those who stand to malign us, to create a smear campaign against us, that all the things they do for every one of them that rises, Ifa would ensure that two people rise to ensure that our image is rebuilt, to ensure that we are uplifted, to ensure that they partner with us to achieve our success, to achieve our life purpose in this world, for us and those of our children. Àtẹ̀mí àtẹ̀yìn o, gbogbo àwọn tó bá dìde pátápátá láti bu ẹnu àtẹ́ lù wá, láti máa gàn wá, láti máa bú wa. Fún ẹnìkan ṣoṣo tó bá dìde, Olódùmarè yóò gbé èèyàn méjì dìde tí wọ́n máa sọ ọ̀rọ̀ rere fún wa, tí wọ́n máa sọ ọ̀rọ̀ rere nípa wa, tí wọ́n máa pa àṣẹ ọ̀rọ̀ ire fún wa tọmọtọmọ. Àtèmi àtẹ̀yin, Olódùmarè àti Ifá, wọ́n pa ẹnu ẹlẹ́gàn mọ́ o, wọ́n pa ẹnu búnibúni lórí ayé wa títí láéláé. A wá jọ gbé ilé ayé ìrọ̀rùn, a rògo lò pẹ̀lú ìdùnnú. Ẹ̀làbọ̀rú, ẹ̀làbọ̀yè, ẹ̀làbọ̀yè wọ ṣíṣẹ. Ògún, I didn't use my
Adé bí àti ń dé, Duchess of Paris, ìṣẹ̀ṣe làgbà, Adé.